Ìjà ń bọ̀ o, Naira Marley tú àwọn àṣírí kan nípa Ìyábọ̀ Òjó. Abúni ń jẹ́ abúni, afinihàn ń jẹ́ afinihàn. Èwo ni ẹ̀ǹlẹ́ ará Ìbàdàn lójúde Ṣódẹkẹ́ lọ́rọ̀ ọmọkùnrin olórin tàkasúfèé tó gbajúmọ̀ bíi ìṣáná ẹlẹ́ta ní Azeez Fáṣọlá tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley pẹ̀lú òṣèré ilé wa Ìyábọ̀ Òjó táwọn olólùfẹ́ rẹ̀ fẹ́ràn láti máa pè ní Queen Mother, pẹ̀lú bọ́mọkùnrin náà ṣe gborí ayélujára lọ tó sì tú àṣírí àwọn ìtàkùrọ̀sọ tóun àti Ìyábọ̀ ti jọ ní láti bí ọdún 4 sẹ́yìn síta. Ìwádìí Akéde Àríyá ni pé ọ̀rẹ́ làwọn méjèèjì tẹ́lẹ̀ o, tàbí ká kúkú sọ pé ìyá àtọmọ, nítorí ìyá ni Naira Marley máa ń pe Ìyábọ̀ Òjó. Àjọṣe tó dáa sì wà láàrin wọn tẹ́lẹ̀, ṣùgbọ́n ikú Mohbad ní tírélà fi gbàrin àwọn méjèèjì kọjá, tó sì jẹ́ pé oníkálukú ń lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀sùn tí wọ́n fi kan Naira Marley ńgbà náà ni pé ó fìyà jẹ Ìlérí Olúwa Alọ́ba àti pé wọ́n dẹ́yẹ sí i. Èyí tí ìdẹ́yẹsí àtàwọn ohun tójú rẹ̀ rí lọ́dọ̀ Naira Marley tó ń gbórin Mohbad jáde ńgbà náà kún ohun tó ṣekú pa á. Ohun tí Ìyábọ̀ Òjó gbọ́ àti ipa tí wọ́n fẹ̀sùn kan Naira Marley pò kó yìí kò dùn mọ́ nínú gẹ́gẹ́ bí abiyamọ. Èyí lájọṣepọ̀ tó dáa kò fi sí láàrin òun àti ọmọkùnrin náà mọ́, nítorí Ìyábọ̀ jáde sọ̀rọ̀, ó sì sọ pé gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú ikú ọmọkùnrin olórin tí ìràwọ̀ rẹ̀ wọ́ọ̀kùn lójijì náà ni kí ìjọba kó, kí wọ́n sì ṣèdájọ́ tó yẹ. Kò fi mọ́ lórí eléyìí, Ìyábọ̀ gba àgọ́ ọlọ́pàá lọ́ngbà náà láti rí kọmíṣánná ọlọ́pàá pé ìjọba gbọ́dọ̀ ṣàwárí ẹni tó pa Ìlérí Olúwa Alọ́ba. Àṣé gbogbo bí Ìyábọ̀ ṣe ń ṣe lórí ikú ọmọ yìí kò dùn mọ́ Naira Marley nínú, bó tilẹ̀ jẹ́ pé kò sọ ọ́ síta. Àfi láìpẹ́ yìí tí ọmọkùnrin yìí gba orí ayélujára lọ, ló bá lọ gbé àwọn ìtàkùrọ̀sọ tó ti wáyé pẹ̀lú òun àti Ìyábọ̀ lọ́dún 2020 sí 2021 jáde fún gbogbo ayé láti rí. Nǹkan méjì làwọn èèyàn tó mọ ọmọkùnrin olórin náà dáadáa sọ pé ó fẹ́ẹ́ fi ohun tó gbé jáde yìí ṣe. Àkọ́kọ́ ni pé ó fẹ́ẹ́ tú àṣírí Ìyábọ̀ fún gbogbo ayé pé pẹ̀lú gbogbo ìrànlọ́wọ́ tóun ti ṣe fún un, kò lè dúró ti òun, kò sì gbèjà òun gbà tí wọ́n ń pariwo pé òun lòún pa Mohbad. Èkejì tí àwọn èèyàn sọ pé ó fà á ní láti ba Ìyábọ̀ lórúkọ jẹ́, káwọn èèyàn lè máa sọ pé àṣàjọṣepọ̀ wà láàrin òun àti Naira Marley tí àwọn èèyàn ti fojú sí lára, tí wọ́n sì ń fẹ̀sùn kàn pé ó lọ́wọ́ nínú ikú ọmọkùnrin olórin táyé ń fẹ́ náà, Ìlérí Olúwa Alọ́ba, tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Kì í kúkú ṣe pé májèá àgbọ̀ kan wà nínú ìtàkùrọ̀sọ náà. Èyí làwọn èèyàn fi sọ pé Naira Marley kàn fẹ́ bá Ìyábọ̀ Òjó lórúkọ jẹ́ ni. Àkọ́kọ́ ni pé kò sóhun tétí kò gbọ́ rí nínú gbogbo ohun tí Ìyábọ̀ kọ sí i. Ọ̀kan nínú ìtàkùrọ̀sọ tó gbé sórí ayélujára náà ni Ìyábọ̀ ti pè pé kó wáá fi ìjókòó yé òun sí lórí fíìmù kan tó gbé jáde lọ́jọ́ keje oṣù kẹta ọdún 2021. Nínú ìtàkùrọ̀sọ míì tó tún wáyé láàrin wọn ni Ìyábọ̀ ti sọ̀rọ̀ nípa ọmọkùnrin kan tó gbàwò, adopted son, tó ń kọrin. Ó fi orin tí ọmọ náà kọ ránṣẹ́ sí Naira Marley, ó sì ní kó gbọ́ ọ pé ọmọ nǹkan ló fẹ́ máa kọrin, kó bóun gbórin náà, kó sì ṣe ìrànlọ́wọ́ tó bá yẹ fún un. Bẹ́ẹ̀ ni Naira Marley ní kí ọmọkùnrin náà wá sílé òun, tó sì fún Ìyábọ̀ ní àdírẹ́sì nínú ìtàkùrọ̀sọ ọ̀hún. Bákan náà ni Ìyábọ̀ tún béèrè fún ìrànlọ́wọ́ rẹ̀ lórí ọmọkùnrin míì tó jẹ́ ìbátan rẹ̀ tó ń kọrin. Òṣèré yìí ní kí Naira Marley bóun tẹ́tí sí orin tó ń kọ láti wò bóyá ohun tí òun lè kówó lé lórí ni. Gbogbo àwọn tí wọ́n rí ọ̀rọ̀ tí Ìyábọ̀ bá ọmọkùnrin olórin yìí sọ ni wọ́n ń béèrè pé kí ló wáá burú nú eléyìí, àti pé kí ló fà á tó fi gbé jáde, kí ló sì fẹ́ẹ́ gbà nú bó ṣe gbé jáde yìí. Ṣé nítorí pé Ìyábọ̀ kò ṣàtìlẹ́yìn fún nígbà táwọn èèyàn ń sọ pé lọ́wọ́ nínú ikú Mohbad ló fi ṣe eléyìí ni, àbí kí gbogbo ayé lè mọ̀ pé ó ti ṣèrànlọ́wọ́ fún Ìyábọ̀ Òjó rí ni? Níṣe làwọn èèyàn bẹ̀rẹ̀ sí í bú Naira Marley, wọ́n ní èyí tó gbé jáde yìí kò tà, tó bá lómìí lọ́wọ́ kó gbé síta. Ń làwọn kan bá ń sọ pé káwọn alátìlẹyìn Ìyábọ̀ Òjó má wulẹ̀ tí ì sọ̀rọ̀ jù o. Wọ́n ní Naira Marley ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni o, wọ́n lẹ́fídẹ́ǹsì yapa, àti pé àwọn fídíò kan wà lọ́wọ́ rẹ̀ tí ó máa jù síta láìpẹ́ yìí tó burú díẹ̀. Wọ́n lára àwọn olólùfẹ́ Ìyábọ̀ Òjó kò ní í gbà tí wọ́n bá rí i. Ṣùgbọ́n àwọn èèyàn náà ti dá wọn lóhùn pé kò sóhun tó ń bọ̀ lókè tílé ò gbà. Wọ́n ní bàjẹ́ lásán ni, kò sóhun tó tún lè fi bú Ìyábọ̀ Òjó tó máa túrú nǹkan lára rẹ̀. Wọ́n léyìí tó le jù ńbẹ̀ ni kó sọ pé òun ti fẹ́ rí, kò sì sóhun tójú òrìrì nínú eléyìí. Ìyábọ̀ Òjó pàápàá kò jẹ́ kọ́rọ̀ náà tutù tó fi fún ọmọkùnrin olórin yìí lésì, tó sì sọ fún un pé mo ṣàkíyèsí pé Naira Marley gbé ìtàkùrọ̀sọ kan tó ti pẹ́ tó wáyé láàrin èmi pẹ̀lú rẹ̀ jáde. Mo fẹ́ ṣe àwọn àlàyé kan lórí eléyìí. Gẹ́gẹ́ bí ẹni tó máa ń sọ̀rọ̀ lórí TikTok.
Àìmọye àwọn olórin ni mo ti ṣàtìlẹ́yìn fún lórí ìkànnì mi, tó fi mọ́ Naira Marley fúnra ẹ̀ pàápàá. Mo ṣe ìgbélárugẹ fún orin rẹ̀ lọ́dún 2020 nígbà táwọn ọmọlẹ́yìn rẹ̀ kan kàn sí mi nípasẹ̀ ọmọ mi ọkùnrin Festus. Naira Marley fi àtẹ̀ránṣẹ́ sí mi láti dúpẹ́ lọ́wọ́ mi fún ohun tí mo ṣe yìí. Bákan náà ni mo fìwé pè síbi àfihàn sinimá mi àti ibi ìsìnkú màmá mi. Gẹ́gẹ́ bí ẹni tó máa ń ṣàtìlẹ́yìn fáwọn olórin tó bá ṣẹ̀ṣẹ̀ ń dìde, mo ti ran ọ̀pọ̀ àwọn olórin lọ́wọ́ láti ṣe ìgbélárugẹ orin wọn. Mo máa ń gbà wọ́n láàyè láti lo ilé oúnjẹ mi fún eré wọn. Bẹ́ẹ̀ ni mo máa ń gbé wọn lárugẹ lórí ìkànnì mi lórí TikTok, tí mo sì tún máa ń mú wọn mọ àwọn olórin tó wà ní Nàìjíríà bíi Naira Marley. Fún bí àpẹẹrẹ, Naira Marley kọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú Fabian, ṣùgbọ́n ó padà kúrò lọ́dọ̀ rẹ̀ lórí ìdí tó hàn sí i. Bẹ́ẹ̀ ni orin tí ìbátan mi ń kọ ní tiẹ̀ kò bá ìlànà èyí tí Naira Marley ń kọ mu. Ṣùgbọ́n ńgbà tó yá tó di pé oríṣiríṣi àwọn fídíò àtàwọn ìwé ẹ̀sùn ń jáde pé Sam Larry tó jẹ́ ọ̀rẹ́ Naira Marley halẹ̀ mọ́ Mohbad, ìyẹn ọmọkùnrin olórin tó pàdánù ẹ̀mí rẹ̀ lọ́nà ìbànújẹ́ ni. Mo sọ̀rọ̀ lórí ìwà kòkànmí tí Naira Marley hù lórí eléyìí. Mi ò fìgbà kankan sọ pé òun ló pa Mohbad, ṣùgbọ́n àwọn ẹ̀rí tá a rí fi hàn pé wọ́n halẹ̀ mọ́ Mohbad. Ohun tí mo rí wí sí Naira Marley ní bí kò ṣe dá sí i ní gbogbo àsìkò tí wọ́n halẹ̀ mọ́ Mohbad. Síwájú sí i, wọ́n tún fi àwọn ẹ̀sùn kan tó mi létí ń pa apá tí Naira Marley kó lórí ọ̀rọ̀ yìí, èyí tí ilé-ẹjọ́ lè bá wa dá sí i tó bá nílò bẹ́ẹ̀. Láíláí, mi ò lè di ojú mi sí ìwà ìrẹ́jẹ, kódà bó bá kan ẹni tí èmi pẹ̀lú rẹ̀ súnmọ́ ara wa dáadáa. Ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ ni mo máa ń bá sọ̀rọ̀ lórí ìkànnì mi, táwọn náà sì máa ń bá mi sọ̀rọ̀. N kò lè dákẹ́ kí n máa wo ìfìyàjẹni níran láì fi ohun tí ó ti lè wù kó wáyé láàrin àwa méjèèjì ṣe. Naira Marley, àṣìṣe ló ṣe o, tó o bá rò pé mo máa dákẹ́. Báyìí ni Ìyábọ̀ fèsì sí ohun tí Naira Marley ṣe yìí, táwọn èèyàn sì ń nàka àbùkù sí i pé kò yẹ kọ́mọkùnrin náà ṣe bẹ́ẹ̀ rárá. Wọ́n ní kì í ṣe pé Ìyábọ̀ Òjó tọrọ owó lọ́wọ́ rẹ̀, kì í ṣe pé májẹ̀ẹ́gbọ́ kan wà nínú ọ̀rọ̀ tí wọ́n jọ sọ. Ṣé torí pé òṣèré náà béèrè ìrànlọ́wọ́ lórí àwọn olórin tó ṣẹ̀ṣẹ̀ ń gòkè ló ṣe wáá gbé síta lọ́rọ̀ tí wọ́n ti jọ sọ látọdún bíi 4 sẹ́yìn. Àwọn kan sọ pé tó bá jó láṣìírí Ìyábọ̀ Òjó tó burú jù bẹ́ẹ̀ lọ ni ó máa gbé jáde, àti pé nítorí àtìlẹ́yìn tó ń retí lọ́dọ̀ Ìyábọ̀ Òjó lórí ọ̀rọ̀ Mohbad tí kò rí ló ṣe hùwà táwọn kan kà sí ìwà ọmọdé náà. Tá ò bá sì ní purọ́, ọ̀rọ̀ ikú Mohbad mú ìfàsẹ́yìn bá ọmọkùnrin olórin yìí. Yàtọ̀ sí pé àwọn èèyàn padà lẹ́yìn rẹ̀ lórí àwọn ìkànnì ayélujára gbogbo, níṣe ni wọ́n dẹ́yẹ sí àwọn orin méjì tó ti ṣe lẹ́yìn ikú Mohbad tí ọ̀pọ̀ èèyàn kò fi bẹ́ẹ̀ gbọ́ orin yìí. Títí di bá a sì ṣe ń sọ yìí láwọn èèyàn kò sì gbà tiẹ̀ nítorí ipa tí wọ́n ló kó lórí ọ̀rọ̀ Mohbad nígbà tó wà láyé. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni ẹnu fi kun Naira Marley lórí ọ̀rọ̀ Mohbad, táwọn èèyàn sì ń fẹ̀sùn kàn pé ọwọ́ rẹ̀ kò mọ́ nítorí àwọn fídíò kan tó jáde ńgbà náà. Àwọn ìgbésẹ̀ tí wọ́n ń retí pé kí ọmọkùnrin olórin yìí gbé láti dá àwọn tó ń halẹ̀ tó sì ń dúnkùkù lájà mọ́ Mohbad nígbà náà lọ́wọ́ kọ́, léyìí tó wáá padà yọrí sí ikú fún un tí Naira Marley tó ń gbé Mohbad jáde ńgbà náà kò gbé ló bí ọ̀pọ̀ ènìyàn nínú sí i. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí làwọn òṣèré ilé wa méjì ní Fúnkẹ́ Akíndélé àti Ẹniọlá Badmus ń jẹ́rìí sí bí Ìyábọ̀ Òjó ṣe máa ń gbìjà àwọn èèyàn tí kò sì fẹ́ ìrẹ́jẹ rárá. Èyí nìdí tí Kollington àti Màláíkà kò ṣe yọjú síbi ọjọ́òbí Òbésèré. Bó tilẹ̀ jẹ́ pé ọjọ́òbí Òbésèré ti wá, ó sì ti lọ, ṣùgbọ́n àwọn ohun tó ṣẹlẹ̀ lásìkò ayẹyẹ náà táwọn èèyàn sì ń sọ̀rọ̀ lé lórí ló mú kí Akéde Àríyá lọ ṣèwádìí nípa rẹ̀ fún àǹfààní ẹ̀yin olólùfẹ́ wa. Kí àyájọ́ ọjọ́òbí Òbésèré tó wáyé ní ọjọ́ 28 oṣù kínní ọdún yìí tó dé, lọ́mọkùnrin olórin tí wọ́n máa ń pè ní Papa Tọ̀síbẹ̀ yìí fúnra ẹ̀ ti lọ sílé ọ̀gá àwọn olórin fújì ní Alhaji Kọ́láwọlé Ìlọ̀rí tí gbogbo èèyàn mọ̀ sí Kébé ń Kwara láti pè síbi ayẹyẹ ọjọ́òbí 60 ọdún tó délé ayé ọ̀hún. Kì í ṣe pó dá lọ pàápàá, Ológbòjò gẹ́gẹ́ bí wọ́n tún ṣe máa ń pè tún mú àwọn èrò lẹ́yìn lọ sílé Kollington tó wà ní Alágbàdo nílùú Èkó láti fìwé pè é ní. Ṣùgbọ́n pẹ̀lú rẹ̀ náà, bàbá yìí kò yọjú síbi ayẹyẹ ọjọ́òbí ọ̀hún. Ìrètí Òbésèré ni pé ọkùnrin olórin yìí ló máa dúró bíi bàbá ọjọ́ yìí, nítorí òun náà ni gbogbo àwọn onífújì ń wò lójú gẹ́gẹ́ bí adarí wọn. Gbogbo àwọn olórin tó sì wà ńbẹ̀ lọ́jọ́ yìí ni wọ́n ń garùn tí wọ́n ń wò káàkiri páwọn kò rí àgbò olórin yìí níjókòó. Akéde Àríyá ti jáde lọ láti fimú fínlẹ̀ lórí ohun tó fà á tí bàbá náà kò fi wá. Ohun tó mú ká jáde ní bí àwọn kan ṣe ń sọ pé ó fẹ́ sí Kollington ni ò fi yọjú síbẹ̀, ṣùgbọ́n ńṣe làwọn tó bá wa sọ̀rọ̀ sọ pé ká má rí i, Ẹnìkan kì í gbókùnrùn ẹ̀yẹ lórí ìtẹ́. Wọ́n ní kò sóhun tó ṣe bàbá Kébé o. Wọ́n ní kókó lára ọ̀tá wọn le. Kódà wọ́n wà níbi ètò kan tọ́kan nú àwọn òṣèré ilé wa tó ti di olùdámọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ọ̀rọ̀ tó bá jẹ mọ́ àwọn òṣèré, Láìdé Bákàrè, gbé kalẹ̀ nílùú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun, èyí tó wáyé ní òkọ̀lá tí ayẹyẹ ọjọ́òbí Òbésèré máa wáyé. Wọ́n ní bí bàbá ṣe ń dá bí ẹdun ló ń rọ̀ bí òwe níbẹ̀. Ọkùnrin kan tó mọ bó ṣe ń lọ ṣùgbọ́n tó ní ká má gbé orúkọ òun sí afẹ́fẹ́ sọ pé ìsọnù ni bàbá sá fún o. Ó ní bí bàbá bá lọ síbi ayẹyẹ náà, bó tilẹ̀ jẹ́ pé Òbésèré fìwé pè é, àwọn èèyàn ó máa sọ̀rọ̀ pé ó lè lọ síbi ìnáwó Òbésèré ṣùgbọ́n kò lè lọ kí Wàsíù fún tòkú màmá ẹ̀. Wọ́n ní ẹnu ni bàbá alágbàdo gẹ́gẹ́ bí wọ́n tún ṣe máa ń pe Kollington sá fún. Ṣùgbọ́n àwọn kan tún sọ fún akọ̀ròyìn wa nígbà tá a béèrè èrò tiwọn lórí eléyìí pé tó bá jẹ́ pé lóòótọ́ ni bàbá kò lọ pẹ̀lú gbogbo àpọ́nlé tí Òbésèré ṣe fún un, nítorí ẹni yìí lòún rí fídíò ibi tí Òbésèré ti lọ sílé Kollington láti lọ́ọ́ fọ̀rọ̀ ayẹyẹ ọjọ́òbí náà tó létí. Wọ́n ní bó bá wá ṣerú àpọ́nlé báyìí fún ọkùnrin náà tí kò sì tún yọjú síbẹ̀, ó kù díẹ̀ káàtó. Ó ní àgbẹ̀ ẹni tẹ́ ẹ ní kò pè é lórí fóònù láti sọ̀rọ̀ ikú ìyá rẹ̀ fún yín, tẹ́ ẹ sì tún ní kò múwèé ìpè wá fúnra rẹ̀ láti sọ fún yín pòun fẹ́ẹ́ joyè máyégún. Tẹni tó wáá dìde tó wá sílé yín tẹ́ ẹ kò tún wáá yọjú síbi ìnáwó rẹ̀ yìí ńkọ́? Ọkùnrin yìí ní ẹ wò ó, akéde àríyá, ọ̀rọ̀ náà sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí ni jàre. Onílé ní lọ́wọ́, àlejò dìsẹ́rù lọ̀rọ̀ àwọn onífújì yìí. Ọlọ́run nìkan ló sì lè parí ìjà tó wà láàrin wọn jàre. Ṣùgbọ́n lọ́gbọ́n ọmọdé tèmi, èmi rò pé ó yẹ kí bàbá lọ́ọ́ fìjókòó yẹ Òbésèré sí, nítorí ó wà nú àwọn onífújì tó gba bàbá náà gẹ́gẹ́ bíi lídà, tó sì máa ń fi gbogbo ìgbà gbèjà wọn bí ẹnikẹ́ni bá fẹ́ẹ́ rí wọn fín, tó sì máa ń bọ̀wọ̀ fún wọn. Bákan náà ni ẹnu ń kun ọkùnrin olórin fújì nni Adékúnlé Àlàó tí àwọn olólùfẹ́ rẹ̀ máa ń pè ní Màláìka. Wọ́n láwọn ò róun náà níbi ìnáwó Òbésèré. Ṣùgbọ́n nínú ìwádìí tí akéde àríyá ṣe ló ti di mímọ̀ pé aáyán ọkùnrin náà fẹ́ẹ́ jó o, adìẹ ni ò jẹ́. Wọ́n ládékúnlé fẹ́ẹ́ wáá fi ìjókòó yẹ́ Òbésèré sí, ṣùgbọ́n àìsí nílé rẹ̀ ni. Wọ́n ló ti lọ́ọ́ kọrin lórílẹ̀‐èdè South Africa. Ìdí nìyí tí ọkùnrin olórin yìí kò fi sí ńbẹ̀. Bẹ́ẹ̀ ló sì ti ránṣẹ́ ìkíní sí ọmọ Rápálá. Ju gbogbo rẹ̀ lọ, akéde àríyá kò tí ì rí bàbá bá sọ̀rọ̀ láti mọ ìdí tí wọn ò fi yọjú síbi ayẹyẹ ọjọ́òbí 60 ọdún Òbésèré. Gbogbo ìgbìyànjú wa láti rí wọn bá sọ̀rọ̀ ló já sí pàbó. Bó bá ṣe ń lọ, akéde àríyá yóò máa fi tó yín létí. Ẹ kú ìkàlẹ̀.